I believe say Baba God go soon pick my call. I know that I can win. I know they bobo you.
Stop it! Báwo ni mo ṣe máa fi owó rán ọmọ níléèwé tó ọmọ máa jáde pẹ̀lú good grade tó dẹ̀ máa sọ pé orin lòún fẹ́ kọ, orin náà ní orí kọ yìí?
I mean, there's one thing I expect from you. By the time you find yourself on that stage, I don't expect you to see anybody.
Kí ló yí ẹ mú yìí?
Just the powder, I use it on some.
Rọra.
Ṣé wàá òkè? Ó ṣe wá ní kí rọra nígbà tí wọn náà fẹ́ kí rọra ṣe máa wá fi ṣíbí ọbẹ̀ ńlá máa fi fún mi lóúnjẹ, kò make sense.
Take a minute boy, gbélé àtòrí mẹ́ta fọ́ ẹ. No worry, everything go dey alright.
Kó yín máa mu sìgá nílé, mo wọnú toilet yẹn ń sìn, mo dẹ̀ rí pé òórùn èéfín ti bo everywhere, òórùn sìgá.
Oníṣègùn làwa nìyí, Jésù àbánidáró.
Tó wà ń bẹ̀, there are more than two people. Mo máa fi jẹ́ ẹ̀rù máa bà mí.
Still on still, you go still be that star where you wan become. Oh, you understand? Last last, you go be star.
Something inside of me tells me not to throw in the towel. Baby, listen, listen. Don't let them tell you what you're missing. I know you have it in you. I know you'll do it for you. A voice inside my head tells me you would make it. I know say you go feel am. I'm a very nice guy and a very shy guy, yeah. I like to wear jeans.